Jẹ́ ká wo inú ìwé Máàkù orí 9 ẹsẹ̀ 38. Jòhánù ó sì dá lóhùn, ó wí pé, olùkọ́ni, àwa rí ẹnìkan tí ó ń fi orúkọ rẹ̀ lé àwọn ẹ̀mí èṣù jáde, òun kò sì tọ̀ wá lẹ́yìn, àwa sì dá lẹ́kun nítorí kò tọ̀ wá lẹ́yìn. Ṣáà rí báyẹn, àwọn ọmọ ẹ̀yìn Kristi wọ́n rí èèyàn kan tó ń lo orúkọ Jésù Kristi láti lé ẹ̀mí èṣù jáde. Àwọn á sọ fún Jésù wípé, ẹni báyìí báyìí lóòótọ́ ó ń lo orúkọ rẹ̀ láti lé ẹ̀mí èṣù jáde, ṣùgbọ́n kò tọ̀ wá lẹ́yìn. Kí ló dé tó jẹ́ pé bóyá kò tọ̀ wá lẹ́yìn? Tí ò bá tọ̀ wá lẹ́yìn, ó yá, ẹ jẹ́ ká lọ dá lẹ́kun pé kó má lo orúkọ Jésù Kristi mọ́. Jésù wá sọ pé kì í ṣe báyẹn, nítorí pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lóòótọ́ máa ń rò pé bóyá Jésù Kristi ń ṣe ojúsàájú àwọn, kì í ṣe bẹ́ẹ̀ rárá àti rárá. Wọ́n mọ̀ pé nígbà tí Jòhánù sọ fún wa wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, Jòhánù yìí kan náà ló sọ bẹ́ẹ̀ o. Nígbà tó yá, lẹ́yìn ìgbà tí Jésù Kristi tó ti jí dìde kúrò nínú òkú, tó wá ń kọ ìwé rẹ̀, tó ń kọ ìwé rẹ̀ sí àwọn ènìyàn, ó sọ wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Jésù ló ó ń sọ pé Jésù Kristi sọ bẹ́ẹ̀ wípé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí fi ń gbé rẹ̀ nǹkan so fún ni. Nítorí náà, a kò mọ̀ wípé kì í ṣègbà yẹn ni Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ràn fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Láti ìbẹ̀rẹ̀ lọ́lọ́run ti fẹ́ aráyé, kò sí ìsojúsàájú ẹnìkan. Ẹ má jẹ́ ká tàn wá jẹ́ kí bóyá ẹnìkan wà tó jẹ́ kí ó sọ pé, ah, èmi ń tèmi o, níwájú Ọlọ́run, olú ọmọ ni mí o, níwájú Ọlọ́run, ah, ọmọ yàtọ̀ sọmọ, ọmọ jọmọ lọ. Kò sí nǹkan tó ń bẹ bẹ́ẹ̀ níwájú Ọlọ́run. Níwájú Ọlọ́run bákan náà ni gbogbo wa rí, nítorí kí Bíbélì sọ pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Nítorí náà, Ọlọ́run ò fẹ́ bóyá ìránṣẹ́ rẹ̀ kan ju ìmíì lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá àti rárá. Nǹkan tí mò ń sọ náà ni pé ẹni yìí ó ń lo orúkọ Kristi láti ṣe iṣẹ́ ìyanu, ṣùgbọ́n kò tẹ̀lé wọn lẹ́yìn, kò sí láàrin àwọn 12 tí wọ́n ń tẹ̀lé Jésù Kristi káàkiri ńgbà yẹn. Eléyìí ló ń sọ nǹkan fún wa wípé ìgbà míì a máa ń rò wípé bóyá àwọn nǹkan kan wà tó yẹ pé ó jẹ́ ohun àmúyẹ tá a gbọ́dọ̀ ní kọ́lọ́run tó gbọ́ àdúrà wa. Àwọn kan tiẹ̀ máa ń sọ fún wa wípé wọ́n á ní kí Bíbélì sọ wípé àdúrà ẹlẹ́ṣẹ̀ ìríra ni níwájú Ọlọ́run. Wọ́n á máa ń ìbéèrè tí mo máa ń béèrè lọ́wọ́ wọn ni pé, ìbéèrè kìíní òun ni wípé, níbo ni Bíbélì gan ti sọ bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ lè tọ́ka wá sí orí tàbí ẹsẹ̀ Bíbélì tó sọ bẹ́ẹ̀ pé kí bóyá àdúrà ẹlẹ́ṣẹ̀ ìríra níwájú Ọlọ́run, nítorí pé Bíbélì ò sọ bẹ́ẹ̀. Bíbélì ò sọ yẹn fún wa rárá pé àdúrà ẹlẹ́ṣẹ̀ pé ìríra níwájú Ọlọ́run. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, Ọlọ́run kò ní gbàdúrà ẹlẹ́ṣẹ̀ láti rí ìgbàlà ọkàn rẹ̀ gbà, nítorí pé ṣebí nígbà tí wọ́n fẹ́, nígbà tá a fẹ́ dẹni ìgbàlà, ẹ rántí wípé a gbàdúrà sọ pé Ọlọ́run, mo wá síwájú rẹ, mo gbàgbọ́ nínú rẹ, mo gbàgbọ́ pé Kristi ó kú o, kíníkan kìnìkan, gbà mí là, ṣe báyìí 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 báyìí, nígbà tí a fẹ́ di àtúnbí. Tó bá yẹ pé Ọlọ́run yìí gbàdúrà ẹlẹ́ṣẹ̀, sẹ́yìn pé Ọlọ́run ò ní gbàdúrà yẹn? Tó yẹ pé gbàdúrà yẹn, ó máa ń gbàdúrà ẹlẹ́ṣẹ̀ nìyẹn. Nítorí nǹkan tí mò ń tiraka láti sọ fún wa òun náà ni kí mo fẹ́ sọ fún wa wípé tó bá ti tọ́rọ̀ bá ní ṣe pẹ̀lú ìwòsàn tàbí àwọn nǹkan tó jẹ́ pé bóyá a nílò nínú ayé wa, Ọlọ́run ó gbọ́ àdúrà wa. Kò sí bí ó ṣe rí, bó ti wulẹ̀ kó rí, Ọlọ́run ń ṣe ìkà tí ó sọ wípé ìwọ ń tí omi ò mọ̀ rí, síbò ló lẹ́dàá wa, síbò ló dá ògbó wa, yóò gbọ́ àdúrà wa. Ṣùgbọ́n wípé Ọlọ́run gbọ́ àdúrà èèyàn kò sọ̀yàn di àtúnbí o. Bọ́lọ́run gbọ́ àdúrà èèyàn kò sọ̀yàn di ẹni ìgbàlà. Bọ́lọ́run gbọ́ àdúrà èèyàn kò sọ wípé inú Ọlọ́run dùn sí èèyàn. Ṣùgbọ́n torí pé Ọlọ́run fẹ́ gbogbo wa pátápátá, ìdí ẹ̀ nìyẹn tí ó fi gbàdúrà gbogbo wa. Nítorí tá a bá nílò ìwòsàn, tá a bá gbàdúrà, a gbọ́dọ̀ gba èṣù láàyè láti máa sọ fún wa pé nítorí pé nǹkan kan báyìí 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 tó ti ṣe ni o, ìdí ẹ̀ tó yẹ kí Ọlọ́run gbàdúrà ẹ nìyẹn, ìdí ẹ̀ tí ẹ pé bóyá o gbọ́dọ̀ kú sínú àìsàn tó wà nìyẹn, nítorí pé Ọlọ́run ò ní gbàdúrà ẹ. Kò rí bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Kò sí ẹni tọ́lọ́run yìí gbàdúrà rẹ̀. Àpẹẹrẹ tí ń tiẹ̀ fún wa ni pé tá bá wọnú ìwé Ìṣe àwọn Àpòstólì orí 10 láti ẹsẹ̀ 1, ó sọ fún wa nípa Kọ̀nílíù. Ẹ jẹ́ kí n sáré kà fún yín. Ìṣe àwọn Àpòstólì orí 10 láti ẹsẹ̀ 1, ó ní wípé ọkùnrin kan wà ní Kesaria tí à ń pe orúkọ rẹ̀ ní Kọ̀nílíù, balógun ọ̀rún ti ẹgbẹ́ àwọn ọmọ ogun tí à ń pè ní Ítálì. Ó sọ fún ó ní kí ó jẹ́ olùfọkànsìn àti ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀ gbogbo, ẹni tí ó ń ṣe ìtọrẹ àánú púpọ̀ fún àwọn ènìyàn, tí ó sì ń gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run nígbà gbogbo. Níwọ̀n wákàtí kẹsàn-án ọjọ́, ó rí ìran kedere, áńgẹ́lì Ọlọ́run wọlé tọ̀ wá, ó sì wí fún un wípé Kọ̀nílíù. Nígbà tí ó sì tẹjú mọ́, kí ló ṣẹlẹ̀? Ó ní pé ẹ̀rù bà á. Kí ni Olúwa? Ó sì wí fún pé àdúrà rẹ àti ìtọrẹ àánú rẹ ti gòkè lọ ní ọ̀dọ̀ Ọlọ́run wájú Ọlọ́run fún ìrántí. Ṣe rí báyẹn? Nǹkan tó ṣẹlẹ̀ òun náà ni wípé Kọ̀nílíù kò ń ṣe onígbàgbọ́ nígbà tó Ọlọ́run gbàdúrà rẹ̀. Ó ní pé àdúrà rẹ̀ ti gòkè lọ sọ́dọ̀ Ọlọ́run fún ìrántí. Ìdí ẹ̀ ni wípé kò sẹ́ni tọ́lọ́run ò lè gbàdúrà rẹ̀. Nǹkan tọ́lọ́run wá ṣe fún un ni wípé Ọlọ́run wá rán ẹni tí ó gbà, tí ó wàásù ìgbàlà fún. Ṣe rí nǹkan báyẹn? Gbogbo wa pátápátá lọ́lọ́run gbàdúrà wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.